Aláròye máa wí o.
Ó ń rúgbó bọ̀ o, àwọn ọ̀dọ́ ìlú Damaturu fa pátákó ìkíni káàbọ̀ ààrẹ Tinubu ya pẹ́rẹpẹ̀rẹ. Èyí lohun tí wọ́n lò fà á. Ṣe lọ̀rọ̀ ọ̀hún di bóòlù yàgò fún mi lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ogúnjọ́ oṣù keje ọdún yìí nílùú kékeré kan tí wọ́n ń pè ní Damaturu nípínlẹ̀ Yobe, lásìkò táwọn ọ̀dọ́ ìlú náà fa ìbínú burúkú yọ látàrí pátákó ìpolongo ìkíni káàbọ̀ tí wọ́n ṣe sáàrin ìlú náà láti fi kí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, káàbọ̀ sílùú wọn fún ti ayẹyẹ ètò pàtàkì kan tí wọ́n fìwé pè é sí. Ètò ìrónilágbára nípa ohun ọ̀gbìn tí gómìnà ìpínlẹ̀ náà ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ fáwọn aráàlú ni wọ́n fìwé pe Tinubu sí nílùú náà, ṣùgbọ́n tó jẹ́ pé igbákejì rẹ̀ Sẹ́nitọ́ Kashim Shettima ló wá ṣojú rẹ̀ nítorí tí ààrẹ Tinubu fúnra rẹ̀ kò lè wá síbẹ̀ nítorí àwọn ìdí pàtàkì kan. Aláròye gbọ́ pé wámúwámú lẹ́sẹ̀ àwọn aṣojú ìjọba orílẹ̀-èdè yìí àti ti ìpínlẹ̀ náà pé síbi ètò pàtàkì ọ̀hún tí igbákejì ààrẹ sì jíṣẹ́ ọ̀gá rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe rán an. Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ náà ní ìjọba ìpínlẹ̀ náà gbé pátákó ìkíni káàbọ̀ tí fọ́tò ààrẹ Tinubu wà níbẹ̀ sí. Ṣùgbọ́n ohun tó jẹ́ kàyéfì fáwọn tó wà níbẹ̀ ni pé gbàrà tí wọ́n parí ètò pàtàkì náà tán tí wọ́n fẹ́ máa padà lọ sí ọ́fíìsì wọn ní àwọn ọ̀dọ́ ìlú náà kan bẹ̀rẹ̀ sí kọrin ogun àti ọ̀tẹ̀ níṣojú gbogbo èèyàn. Kò pẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin náà ni àwọn kan nínú wọn bá gun orí òkè lọ tí wọ́n sì fa pátákó ìkíni káàbọ̀ tí wọ́n ṣe fún olórí orílẹ̀-èdè wa yìí ya pẹ́rẹpẹ̀rẹ. Ohun tí wọ́n ló fà á ni pé ara kò tu aráàlú, wọ́n ní nǹkan kò ṣẹnure fáwọn látìgbà tí ààrẹ Tinubu ti dépò. Wọ́n ní àwọn kò nífẹ̀ẹ́ sí bí wọ́n ṣe gbé pátákó ìkíni káàbọ̀ Tinubu sílùú àwọn rárá. Ṣe làwọn agbófinró gbogbo tí wọ́n wà láyìíká náà káwọ́ rọ tí wọn kò lè dá wọn lẹ́kun nítorí wọn kò mọ ohun táwọn ọ̀dọ́ náà lè ṣe fún wọn tí wọ́n bá gbìyànjú láti lé wọn. Nígbà tójú àwọn agbófinró yìí kò gbà á mọ́ ni wọ́n bá kúrò níbẹ̀ pátápátá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.